BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjírẹ́bí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba yálà tí ọba aláàánú ló ń jẹ́ bẹ́ẹ̀ tó pa wá lánàá, tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè lóòrọ̀ òní. Gbogbo ìgbà ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa ṣe alihamdulilayi rọ́bì alamin. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wá bá ti máa ń ṣe lórí ètò yìí. Àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa la máa ń kà sí etí ìgbọ̀nyín. Bẹ̀rẹ̀ láti ibi kókó tá a ti kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, ká tó tún wá gbá àlejò wa gẹ́gẹ́ bí àlejò láàárọ̀ yìí láti bá wa yànnàná ọ̀kan lára àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lò láàárọ̀ yìí. Ta náà ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí a ti kó wọn dé bìbà lọ́tùn lọ́tùn ni. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ wọn lùbọ́ lápàbí yẹn kọ́ lè mọ ohun tí à ń ṣe lápàbí. Mo sọ fún yín ṣáájú pé àyè ìpolówó ọjà ó sílẹ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá àwa lọ́kàn, ẹ jẹ́ ká fi tiyín gbé, ká fi tiwa, ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́dọ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, èyí òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ kẹsì gbà kàn sí wa nípa ti ìpolówó ọjà. Owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣẹni lẹ́gbọ̀n ẹ̀yìn ni. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àgbàdo oníjáde kó gbàgbé erùkẹ̀rẹ̀, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ́ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí níkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ tàbá dédi iṣẹ́, ẹ jẹ́ ká ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe. Ẹ ti mọ̀ bá a ti kọ́kọ́ ṣe máa ṣe. Kókó ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó fún yín ní kókó ìròyìn tí wọ́n ti jẹyọ lówùúrọ̀ òní. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé bá a ti ṣe ń palẹ̀mọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà á ti yanyan sí ìpele tó kàn, à ń fojú sọ́nà pé ta ló kàn tá a fẹ́ lọ kojú báyìí ní ìpele round of 16. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé a ti mọ ẹni tá a fẹ́ kojú lọ́jọ́ Àbámẹ́ta yìí? Orílẹ̀-èdè wo ni? Ṣé Senegal ni? Ṣé Cameroon ni? Ṣé Gambia ni? Ẹ wò ó, lẹ́ni ni màá fi tó yín létí, kò ní dọ̀la. Bákan náà, jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé orílẹ̀-èdè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yanyan ọ̀nà ti perégedé sí ìpele tó kàn níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Kí lórúkọ àwọn orílẹ̀-èdè wọ̀nyí? Màá mú tó yín létí láàárọ̀ yìí. Ẹ wò, inú ẹ̀ tó ó dùn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lánàá o. Kí ló dé tó ṣe ń dunnú? Ń ṣe ló ń rẹ́rìn músẹ́, ló ń ṣe ó ṣà ń dúpẹ́, ń rá bàbà. Kí ló dé tí Samuel Eto'o ṣe ń dunnú? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ní ilẹ̀ òkèrè, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr tí Cristiano Ronaldo wà lọ́wọ́ yìí, wọ́n ní wọ́n ti ń fi ojú sí àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lára. Wọ́n fẹ́ gbé wọn ní o. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ gbé wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire o. Ẹ kú ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù tẹ kojú lánàá. Ẹ nà wọ́n pẹ̀lú àmì ayò 6-1. Ẹ̀ka rè ta lẹ fẹ́ kojú ní ìpele àṣekágbá láàrin Liverpool àti Fulham?
Èèyàn kan ní wọn lè máa kojú lẹ́ni náà ni màá fi gbogbo ẹ̀tọ́ yín létí. Moratti, ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lórílẹ̀‐èdè Italy, ó mà ti sọ̀rọ̀. Ó ní mo ti mọ ibi tí Jose Mourinho fẹ́ lọ lẹ́yìn tí wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ikọ̀ agbábọ́ọ̀lù ní Moratti mẹ́nubà. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lóríṣiríṣi wọ́n wáyé lánàá níbi ìdíje AFCON àti Asian Cup tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Lẹ́ni wọ́n á tún tẹ̀síwájú, báwo ló ṣe máa kojú ara wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Nǹkan ìyàlẹ́nu ṣẹlẹ̀ lánàá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Ghana wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn látàrí bí wọ́n ṣe já kúrò níbi ìdíje AFCON níbi ìsọ̀rísọ̀rí? Kí ló mú ọ̀rọ̀ eléyìí wá? Ibo ni wọ́n lé akọ́nimọ̀ọ́gbá yìí lọ? Màá láǹfààní láti fi tó yín létí láàárọ̀ yìí láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn kókó inú ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó tí wọ́n ti bá wa wá sóde nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti kọ́kọ́ fi ọ̀rọ̀ léde? Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń wo ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú orílẹ̀-èdè US lórí ọ̀rọ̀ kíni ètò ààbò wà lára rẹ̀ o. Màá yànnà náà gbogbo ẹ̀ fún yín láàárọ̀ yìí délẹ̀délẹ̀ dáadáa. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbèrò láti ta ibùdó agbára márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ tà á? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ali Ndume, ẹ mọ̀ dáadáa, ó mà ti sọ̀rọ̀ lórí kíni, lórí ìyípo padà ilé ìfowópamọ́ àgbà àti ilé iṣẹ́ ọkọ̀ òfurufú àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fẹ́ ṣí lọ sí ìpínlẹ̀ Èkó. Ó ní tí irúfẹ́ ìgbésẹ̀ yìí bá wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan á ṣẹlẹ̀ o. Kí ló sọ pé ó máa ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé gómìnà àná ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí pé òun náà ṣe owó ìlú níṣekúṣe. Gómìnà wo lọ̀rọ̀ yìí símọ́ lórí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, wọ́n ti sọ fún àwọn gómìnà kan ní apá kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ yé dá sí ọ̀rọ̀ ìfinijoyè àti ìṣẹ̀ṣe mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Níbi tá a dé dúró yìí, àtúntò gbọ́dọ̀ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi òpin sí kíni. Ibà Gani Adams ló sọ eléyìí. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Wike, ẹ̀nà ti Wike, alákòóso fún olúùlú ilẹ̀ wa, ó ti pé gbogbo àwọn ènìyàn bí ìgbìmọ̀ ní ìlú Àbújá wípé ẹ lọ ró ikọ̀ ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́ lágbára o. Kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ jápa jápa jápa, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láàárín ọ̀sẹ̀ 2, iye àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti forúkọ lẹ̀ fún ìwé ìrìnnà passport ó ti pọ̀ níye. Màá sọ òǹkà yẹn fún yín láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe yọ ẹni tí í ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, ìyẹn Olúọmọ, bí wọ́n ṣe yọ kúrò lórí oyè lánàá. Ẹ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ. Kódà wọ́n ti sọ pé gómìnà Abíọ́dún ó lọ́wọ́ sí i. Kódà àwọn èèyàn kan tún ṣàlàyé ìdí tí wọ́n ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Àwọn wo ló sọ̀rọ̀ lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹgbẹ́ IPMAN wọ́n ti gbéná wojú iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà, yẹn NNPCL, lórí bí wọ́n ṣe ń tẹsẹ̀ dúró nípa ti ìpèsè epo lórílẹ̀-èdè Nàìjíríà. Ibo ni wọ́n fi ọ̀rọ̀ tì sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n mà ti dóòlà ọmọ kékeré kan tí ọkọ àtìyàwó tí wọ́n jí gbé. Báwo ló ṣe dóòlà ẹ̀mí wọn? Kódà wọ́n tún ṣàlàyé bọ́wọ́ ṣe bá ọkọ àtìyàwó yìí. Máa láǹfààní láti yànnàná ẹ̀ fún yín láàárọ̀ yìí. Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́ o. Ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n rọ́wọ́ tó arákùnrin kan ibi tó ti ń gbìyànjú láti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Ó fẹ́ commit suicide ní o. Lọ́pẹ́lọpẹ́ àwọn ènìyàn tí Ọlọ́run fi ṣe gàrí tíra rẹ̀, tí Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ tó fi mórí bọ́ lọ́wọ́ irúfẹ́ ìwà yìí. Gbogbo ẹ̀ àti àwọn ìròyìn mìíràn ni màá fún yín láàárọ̀ yìí. Bíbà ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí wàá máa yànnà náà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n dá tọ́mì kí n lọ, tí n bá dé ká bọ́ sí agbo ti ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá dídùn yìí là ń pè ní Látòrí Pápá BGI TV, níbi láti máa gbé yín àbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín normal normal, kí tí yín má bàdí sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ìgbàgbé olóògùn, bẹ́ẹ̀ bá gbàgbé mi kò gbàgbé, torí pé ó ṣe pàtàkì láti máa ṣe eré ìdárayá lóòrèkóòrè. Torí ẹ̀ mo ṣe máa tẹnumọ́ fún yín pé ẹ máa ṣe eré ìdárayá kó lè máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Bẹ́ẹ̀ bá ti wá ṣe ẹyọkan láàárọ̀ yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe ọ̀kan kí àgọ́ ara yín lè máa ṣàdúrà fún yín ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, kí n bọ́ sójú agbami ètò dáadáa. Àwọn ìròyìn yẹn nípa ti ìròyìn eré ìdárayá, ẹ ti mọ bẹ́ẹ̀ àti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, láti ẹsẹ̀ kòkó láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé orílẹ̀-èdè Nàìjíríà àti mọ ikọ̀ agbábọ́ọ̀lù tá a fẹ́ kojú báyìí ní ìpele round of 16 níbi ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Ivory Coast lánàá òde yìí, nígbà tí orílẹ̀-èdè Cameroon tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Gambia pẹ̀lú àmì ayò 3-2, tí orílẹ̀-èdè Senegal náà dẹ̀ jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Senegal, àwọn ni wọ́n wà lókè téńté, àwọn ló wà ní òkè téńté, nígbà tí orílẹ̀-èdè Cameroon tí wọ́n wà ní ipò kejì nínú ìsọ̀rí tí wọ́n wà. Eléyìí ló jẹ́ kí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ pé bí orílẹ̀-èdè Cameroon ṣe wà ní ipò kejì báyìí, ó ti di pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa kojú ní ìpele tó kàn, ìyẹn round of 16. Ẹ má gbàgbé, ọjọ́ Àbámẹ́ta yìí láago 9 alẹ́ ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti orílẹ̀-èdè Cameroon. Ẹ jẹ́ ká kú ojú lọ́nà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bákan náà, nípa ti àwọn orílẹ̀-èdè tí wọ́n ti yanyan sí ìpele tó kàn, ìyẹn níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́, àwọn wo ni wọ́n ti perégedé sí ìpele round of 16, ikọ̀ ẹlẹ́ni 16? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé kò jẹ́ tuntun mọ́: orílẹ̀-èdè Equatorial Guinea, Nigeria, Senegal, Cape Verde, Egypt àti àwọn orílẹ̀-èdè bíi Cameroon, Burkina Faso, Angola, Guinea àti Mauritania. Àwọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yanyan sí ìpele tó kàn. Ẹ má gbàgbé wípé Mauritania yìí ni wọ́n ṣe kíní yẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Angola, Algeria lánàá, nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Alágbára Algeria ṣubú lánàá yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó di lórí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Mauritania wọ́n ti yanyan sí ìpele tó kàn. Ẹ jẹ́ ká wò ó, ìpele round of 16 yóò máa gbìnàyà lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òpin ọ̀sẹ̀ tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀ tí náà sì mú wá sí etí ìgbọ̀nyín. Ìyẹn jẹ́ oríire for the winner, ẹ kú rọ́jú for the loser fún gbogbo àwọn tí wọ́n ti láǹfààní láti débi ìpele tó lápẹ̀rẹ̀ níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti bí àwọn èèyàn kan ṣe ń kárí sọ, tí wọ́n ń ronú káàkiri bí wọ́n ṣe já kúrò láìpẹ́ ọjọ́ níbi ìdíje AFCON ní ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Cameroon, ìyẹn Samuel Eto'o. Òun ló ti gba lòló tí ń jó káàkiri, ló ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Cameroon, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n yanyan sí ìpele tó kàn. Bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ yíwọ́ fún wọn lánàá ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ wípé wọ́n padà yanyan sí ìpele tó kàn. Eléyìí ló mú kí Eto'o darapọ̀ mọ́ àwọn olólùfẹ́ orílẹ̀-èdè Cameroon láti máa ṣe bẹ́ẹ̀, láti máa jó. Kódà Eto'o lọ bá àwọn agbábọ́ọ̀lù yìí ní dressing room níbi tí wọ́n ti ń pàwọ̀dà. Níbẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀, ló ti kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá pé, "Ah, ẹ kú oríire, mo kí yín, ẹ dójú tì wá, ẹ bójú wa jẹ́ ní orílẹ̀-èdè Ivory Coast. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Lánàá òde yìí ni àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Ghana ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Ghana, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Chris Hughton, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ní kó máa lọ ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ rẹ̀ ti tán pẹ̀lú àwọn ní orílẹ̀‐èdè Ghana. Ẹ má gbàgbé pé orílẹ̀‐èdè Ghana ni wọ́n kúrò níbi ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́ láìpẹ́ ọjọ́, nígbà tí wọ́n fi ìyà panu lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gbá sẹ́yìn kí wọ́n tó máa lọlé. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ohun tó ń jẹyọ lọ́wọ́lọ́wọ́ yìí láti orílẹ̀-èdè Ghana, wípé wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá wọn wípé kó máa lọlé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó tó ní ilẹ̀ adúláwọ̀, ó tó nípa ti ìdíje AFCON. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní ilẹ̀ òkèrè? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí Cristiano Ronaldo wà lọ́wọ́ yìí, ìyẹn Al Nassr, ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United méjì, ìyẹn ẹni àkọ́kọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Casemiro àti Wan-Bissaka, òun ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wò wípé àwọn agbábọ́ọ̀lù méjì yìí, ó ṣeéṣe ká gbé wọn wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ má gbàgbé pé ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń lọ ọ̀gbẹ́ni yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Casemiro, wọ́n ti ń lọ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr pé ó ṣeéṣe kó lọ síbẹ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Aaron Wan Bissaka ni wọ́n tún fẹ́ gbé pẹ̀lú Casemiro lọ bá Cristiano Ronaldo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Torí ìjọba àsìkò, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tó jẹ́ ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lórílẹ̀‐èdè Italy, ìyẹn Moratti, òun ló ti sọ di mímọ̀ pé òun mọ èròǹgbà Mourinho jàre, wípé ó fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti lọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn bẹ́ẹ̀. Ẹ̀bí mi léèrè pé báwo ló ṣe mọ̀? Ó ní òun ti mọ̀ ọ́ tipẹ́tipẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tó bá ń ṣe dáadáa ní Mourinho máa fẹ́ lọ ṣe akọ́nimọ̀ọ́gbá wọn níbẹ̀, lòun fi sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Nígbà tí wọ́n bi léèrè wípé ṣáàyè wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ṣe lè gbà á gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá yín? Ó ní kò tí ì sáyè báyìí, bóyá lọ́jọ́ iwájú àyè á ṣí sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé Mourinho ló ṣeéṣe kó lọ sórílẹ̀-èdè Saudi Arabia nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Shabab àbí inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dídò yìí, Moratti ti sọ di mímọ̀ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ṣeéṣe kí Mourinho máa lọ lásìkò yìí, lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá ti ibẹ̀ yẹn nípa ti ọ̀rọ̀ Mourinho àti bí kò ṣe níṣẹ́ lọ́wọ́ lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire àná o, oríire náà àbàyìn kalẹ̀. Wọ́n ti wá sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough lánàá pẹ̀lú àmì ayò 6-1 ní pápá ìṣeré Stamford Bridge. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹni tó bá jáwé olúborí lẹ́nìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti Liverpool, òun ni Chelsea á lọ kojú ní ìpele àṣekágbá final ti ìdíje èyí tí wọ́n pè ní Carabao Cup, èyí tí yóò máa wáyé ní oṣù tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wo àwọn ọmọ Chelsea, wọ́n kú oríire lánàá torí oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù wọn, lára wọn láti rí Noni Madueke, Palmer àtàwọn agbábọ́ọ̀lù mìíràn. Morgan náà ó gbá tiẹ̀ náà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ̀ ń kó ojú lọ́nà ẹni tẹ́ bá máa kojú láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Fulham ní ìpele tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ó yẹ jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ fún yín wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn láǹfààní láti wáyé lánàá níbi ìdíje AFCON. Báwo ni wọ́n ṣe lọ sí? Báwo ni àwọn kan ṣe jẹgba? Báwo làwọn kan ṣe dágbére fún ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Ivory Coast? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí, orílẹ̀‐èdè Cameroon wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Gambia pẹ̀lú àmì ayò 3-2. Guinea wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Senegal pẹ̀lú àmì ayò 2-0 ni o. Lálẹ́ àná, Mauritania ó na Algeria láti kọrin àkọlọlé fún Algeria látàrí bí wọ́n ṣe já kúrò níbi ìdíje lánàá. Àmì ayò 1-0 ló padà yọrí sí. Angola náà fìyà jẹ Burkina Faso pẹ̀lú àmì ayò 2-0 níbi ìdíje Asian Cup tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Australia wọ́n gbá àmì ayò 1-1 pẹ̀lú Uzbekistan. Bákan náà, Hong Kong wọ́n gbá àmì ayò 0-3, nígbà tí Palestine náà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Iran ó fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè UAE pẹ̀lú àmì ayò 2-1. Níbi ìdíje Carabao Cup, Chelsea wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough pẹ̀lú àmì ayò 6-1 ni. Báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé lónìí? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ìdíje Asian Cup èyí tí yóò máa wáyé lónìí. Japan àti Indonesia, wọ́n máa gbéná wojú ara wọn. Iraq àti Vietnam, wọ́n máa gbéná wojú ara wọn. Níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́, South Africa àti Tunisia, wọ́n máa gbéná wojú ara wọn. Namibia àti Mali, wọ́n máa gbéná wojú ara wọn. Tanzania àti DR Congo, wọ́n máa mú nǹkan lẹ̀ lálẹ́ òní tó bá di aago 9. Zambia àti Morocco, wọ́n máa gbéná wojú ara wọn. Ní orílẹ̀-èdè Germany, German Bundesliga, Bayern Munich àti Union Berlin lẹ́ni ní o, láago 8:30 alẹ́ yìí ni wọ́n máa gbéná wojú ara wọn. Ìdíje Carabao Cup, Fulham àti Liverpool, wọ́n máa gbéná wojú ara wọn. Mo ti sọ di mímọ̀ ṣáájú fún yín pé ẹni tó bá jáwé olúborí láàrin àwọn méjèèjì ló máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nípele àṣekágbá final ti ìdíje Carabao Cup. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Níbí láòrí mọ́ ní ti abala látòrí pápá BGI TV títí dìgbà mìíràn tààtò láǹfààní láti máa gbóhùn ara wa lórí ti abala látòrí pápá BGI TV. Ẹ̀ nígbà pẹ́nátì wọ train o, wọn ò ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín o. Tí wọ́n bá lọ wò ń kọ́, fún àǹfààní tiyín àti tèmi ni ó máa jẹ́ o. Ẹ wò ó, ìròyìn sì ń tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn olùkọ́ tí wọ́n tó bíi 200 ni wọ́n ti sọ pé kí wọ́n máa lọlé wọn? Kí ló dé? Kódà wọn ò sanwó owó oṣù fún wọn. Kí ló ni wọ́n ṣe? Kí ni wọ́n sọ gangan tí wọ́n fi bá ọ̀rọ̀ yìí débi tí wọ́n bá dé yìí? Abíọ́dún kò sí lẹ́yìn bí wọ́n ṣe yọ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn o. Ta ló sọ bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kí láàrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ ká pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní gbogbo gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo iléeṣẹ́ epo tí wọ́n fẹ́ fi epo sílẹ̀, kí ló dé tí wọ́n ṣe ń gbérúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ jẹ́ ká lọ sókè náà, bá bá dé, ká wá túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ibà Gani Adams, ọ̀rọ̀ tó sọ, ẹ gbọ́dọ̀ mísì ẹ̀, mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà sí abala tó kàn ní orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a dé dúró yìí láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ lọ́jọ́ àná yìí, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun, láti pè fún àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè United States láti àwọn ọmọ ẹgbẹ́ ìpàdé G20 pé kí wọ́n jókòó pọ̀ láti ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tí ó gba àlejò ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí orílẹ̀-èdè US, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Antony Blinken, ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti jókòó pọ̀ jíròrò.
Pọ̀ pẹ̀lú arákùnrin yìí níbi tí a ti rí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní ìjókòó, ìyẹn Yusuf Tuggar. Níbẹ̀ ni wọ́n ti jọ jíròrò, ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, lára àwọn ìṣòro kan tó ṣe gbòógì ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ní ìṣòro ètò ààbò. Torí náà la fi rọ̀ yín gẹ́gẹ́ bí akọ̀wé sí ìjọba orílẹ̀‐èdè US àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wá ṣèrànlọ́wọ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ wípé nípa ti ohun tí wọ́n discuss, tí wọ́n jọ jíròrò lé lórí lánàá, lára rẹ̀ láti rí ètò ọ̀gbìn, agriculture, ètò ààbò fún oúnjẹ àti ètò ààbò fún pípo oògùn papọ̀ bákan náà, àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ayélujára. Bákan náà, Tuggar tó sọ di mímọ̀ sí iwájú pé bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé ní ilẹ̀ adúláwọ̀, àwa orílẹ̀-èdè Nàìjíríà la ní ètò ọrọ̀ ajé tó fẹjú kẹ̀kẹ́ dáadáa. Torí náà, ẹ dákun, ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ ètò ààbò tó lọ́rìn fún wa ní ilẹ̀ adúláwọ̀ láti jẹ́ kí gbogbo àwọn kan wọ̀nyí kó lè máa lọ gẹ́gẹ́ bí ó ṣe lọ lánàá. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ bá tẹ̀lé ṣe nǹkan kan fún wa, ẹ̀rọ ti ọjọ́ tí mo wá sí ibi ìpàdé G20, ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2022, níbẹ̀ láti jọ sọ̀rọ̀ yìí. Ẹ sì mọ̀ pé tójú bá yẹ, ohun ò gbọ́dọ̀ yẹ ní ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Èyí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi sọ fún akọ̀wé Blinken lánàá pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró báyìí, a nílò ìrànlọ́wọ́ yín àti àtìlẹ́yìn yín lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn àkọ́kọ́. Ẹ ń bi mí léèrè pé ní ìwé ìròyìn wo mo ti rí? Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ yìí. Bákan náà, ìròyìn kan rèé tó dàbí ti ìròyìn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti ń gbèrò láti ta àwọn nǹkan tó dàbí ibùdó agbára ti orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n ṣe àkójọpọ̀ gbogbo wọn tán ní àná, wọ́n ti wọ́n wò ó pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣeéṣe kí àwọn tà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ lásìkò yìí. Eléyìí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe adarí àgbà àjọ tó ń rí sí ọ̀rọ̀ okòwò àti àwọn nǹkan kan tí wọ́n fẹ́ tà lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà tí àwọn oníròyìn kàn sí wípé báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí àwọn nǹkan wọ̀nyí tẹ́ fẹ́ tà, kí ló dé tí ẹ ṣe fẹ́ tà? Níbẹ̀ ló ti ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ló ti ṣàlàyé rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, kódà tó fi mọ́ iye tí wọ́n fẹ́ ta ẹyọ kọ̀ọ̀kan nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn tí bá ní kí n tẹnu bọ̀, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́ láàárọ̀ yìí. Ṣùgbọ́n ohun tí ó dá mi lójú ni pé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń gbèrò láti ta ibùdó agbára márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ fún iye owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 1 US dollar ni wọ́n fẹ́ tà á. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Ali Ndume, ló ti gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìlànà wípé wọ́n fẹ́ ṣe ìyípò padà fún ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀‐èdè Nàìjíríà, yẹn CBN, àti iléeṣẹ́ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, FAAN, yẹn FAAN, wípé kí ló dé tẹ́ ṣe fẹ́ gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Òun ló fi sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ààrẹ, ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí o, ẹ má ṣe ohun tẹ́ ẹ sọ yìí o, torí tẹ́ ẹ bá ṣe é, ó máa ṣe ìpalára fún ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí èmi ò faramọ́ o, torí pé tẹ́ bá ṣe irú eléyìí, ẹ ti rólé apá kan dápá kan sí nìyẹn. Ẹ má gbàgbé pé ọjọ́ tó ṣáájú nínú ọ̀sẹ̀ yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí wọ́n yí àwọn ibi yìí, ibi ilé ìfọpo, ẹnu mi àgọ́, wípé kí wọ́n gbé àwọn ilé ìfowópamọ́ àgbà yìí lọ sí ibo, lọ sí ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, oríṣiríṣi ariwo ló ti ń jẹyọ lọ́tún, ló ti ń jẹyọ lọ́sì, látàrí pé inú àwọn èèyàn kan kò dùn sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ìyẹn jẹ́ ní gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti wípé wọ́n fẹ́ yí àwọn ibì kan padà, àwọn iléeṣẹ́ bíi CBN àti iléeṣẹ́ ọkọ̀ òfurufú, wọ́n fẹ́ yí wọn nípò padà lọ sí ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé lórí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, kàkà kó sàn lára ọmọ.
Ọmọ ìyá àjẹ́ wa níṣe ló ń fi gbogbo ọmọ rẹ̀ ló fi ń bímọ obìnrin sí o. Ló dífá fún ìròyìn kan tó ní ṣe pẹ̀lú gómìnà àná ní ìpínlẹ̀ Anambra lórílẹ̀‐èdè Nàìjíríà, Willie Obiano, ní àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ẹ̀sùn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ ní ọrùn wípé ó lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 4 náírà nígbà tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra láàrin ọdún 2014 sí ọdún 2012. Ọ̀ní ẹni yìí ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọn yóò máa gbé lọ sí ilé ẹjọ́ lẹ́nìí tí iwájú adájọ́ àgbà tí orúkọ rẹ̀ jẹ́ Inyang Ekwo ní ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti máa fi ọ̀rọ̀ pò nífúnyànjọ́ pé báwo lẹ ṣe ṣòwò owó ìlú sí ìlú jìbìtì tẹ́ ra wọlé yìí, ibo ló fẹ́ gbé yín dé? Ẹ wò lẹ́ni lẹ́ni jẹ́ o bí ọ̀rọ̀ náà bá ṣe lọ ní ilé ẹjọ́ gíga lẹ́nìí lórí ìwà àjẹbánu àti àwọn ẹ̀sùn mìíràn tí wọ́n fi kan Willie Obiano, gómìnà àná ní ìpínlẹ̀ Anambra. Máa jẹ́ kí ẹ gbọ́ ní àárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká fi ìyẹn sílẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn gómìnà gómìnà tí wọ́n ń dá sí ọ̀rọ̀ ìlànà fífi ọba jẹ ní ilẹ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbá dára kí àwọn èèyàn wa náà lápá gúúsù ìwọ̀ oòrùn kí wọ́n mú ọ̀rọ̀ yìí kí wọ́n ṣe àmúlò rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ wípé ó nídìí pàtàkì tó yẹ kó wáyé nípasẹ̀ àwọn gómìnà láti tẹsẹ̀ dúró láti fi òpin sí dídá sí ọ̀rọ̀ ìfinijẹ oyè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn ọba lọ́ba ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ Ìgbò ni wọ́n ti fi ránṣẹ́ sí gbogbo àwọn gómìnà ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àsìkò ti tó, ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí nípa ìlànà fífi àwọn olórí ìlú àbí ọba jẹ. Ẹ má bá wa dá sí mọ́, ẹ má fi ọ̀rọ̀ òṣèlú, ẹ má tì í bọ ọ̀rọ̀ tá fi ń jọba ní ilẹ̀ Ìgbò. Eléyìí ló jẹ́ kí àwọn ọba aládé parapọ̀ lóríṣiríṣi ni wọ́n fi ránṣẹ́ sí àwọn gómìnà ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé ìtẹ̀ṣe tó nínú ọ̀rọ̀ wa, ẹ fi wá sílẹ̀ nípa ìlànà tá a fi ń fi àwọn ènìyàn jẹ oyè, tá a fi ń fi wọ́n jẹ ọba, ẹ má bá wọn dá sí i torí pé eléyìí kì í ṣe ohun tí ẹ lè mọ̀ dáadáa. Eléyìí ni wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn gómìnà ní ìpínlẹ̀ lọ́kọ̀ọ̀kan ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé má dá sí ọ̀rọ̀ ìfinijẹ oyè mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìbá dára kí àwọn gómìnà yìí kí wọ́n gbọ́ sí àwọn ọba ọba ládé yìí, kí wọ́n gbọ́ sí wọn lẹ́nu. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ẹ lápá bẹ̀yẹn. Ẹ wá gbọ́ eléyìí o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nyesom Wike. Ẹ rántí bàbá yìí, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà ní ìlú Àbújá. Òun ló sọ di mímọ̀ wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, ó ti rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ alága ìjọba ìbílẹ̀ àti gbogbo àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ ní olúùlú lẹ́wà Àbújá láti ró àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́ ìbílẹ̀, kí wọ́n ró wọn lágbára lórí kíni, lórí ọ̀rọ̀ ìjínigbé àti ìkọlù lọ́nà àìtọ́ èyí tó ń wáyé ní gbogbo ìgbà ní ìlú Àbújá. Níbi ìpàdé kan tí ó wáyé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè kan ní ìlú Àbújá, Nyesom Wike ti sọ di mímọ̀ fún wọn pé níbi tọ́rọ̀ dídùn yìí, òun kò lè dá ṣe gbogbo nǹkan wọ̀nyí, igi kan ò lè dágbó ṣe lòun fẹ́ fi ṣe. Ẹ̀yin náà ẹ gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́rí, ẹ gbé wọ̀ láti ró àwọn ikọ̀ fìjìláńtẹ́, ẹ ró wọn lágbára láti máa ṣe ètò ààbò tó lọ́rìn ní olúùlú lẹ́wà, ìyẹn Àbújá. Nyesom Wike sọ di mímọ̀ sí iwájú nígbà òun ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí àwọn ará ìlú sọ wípé àwọn nílò ètò ààbò tó ṣe bẹ́ẹ̀ tó múnádóko lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà lòun náà ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí láti jókòó pọ̀ pẹ̀lú àwọn ọba wọ̀nyí, pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ ní ìjọba ìbílẹ̀ láti ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ó bá kọnu sí àwọn ọ̀dọ́, ó ní ẹ wò ó, èmi náà ti bá àwọn ọ̀dọ́ wa, mo ti bá wọn jókòó pọ̀, mo ti sọ fún wọn Wípé ẹ̀yin náà, ẹ jẹ́ kí a ṣe ohun tá a lè ṣe nípa ṣíṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe ṣe ìpàdé náà lánàá, ó tẹnumọ́ ó ní ẹ wò ó, ẹ̀yin ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ ní ìlú Àbújá, àsìkò ti tó láti ró ikọ̀ ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́, láti ró wọn lágbára. Ẹ fún wọn lọ́kọ̀, ẹ fún wọn ní àwọn èròjà ogun tí wọ́n lè fi ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ eléyìí, jápa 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 lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard ni mo wà láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àkọsílẹ̀ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin ọ̀sẹ̀ 2 lórí àwọn tí wọ́n fẹ́ jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n tó 32,462 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ìwé ìrìnnà passport lórúkọ wípé àwọn fẹ́ jápa, àwọn fẹ́ jápa lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni àkọsílẹ̀ tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi léde wípé ẹ wò ó, láàrin ọjọ́ 8 oṣù kínní sí àsìkò tí a wà yìí nínú ọdún 2024, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti fi orúkọ sílẹ̀ wípé àwọn fẹ́ gba ìwé ìrìnnà passport lórúkọ pé wọ́n fẹ́ jápa ní iye wọn ti tó 32,462 ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ fún àwọn ènìyàn pé ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní lọ́kàn láti jápa lórílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o. Wọ́n sọ ilé ẹ̀ níbi tí àwọn oníròyìn ti lọ ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá ọ̀gá wọn lẹ́nu wò, ẹni tó tún jẹ́ aṣojú iléeṣẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adépọ̀jù, òun ló sọ di mímọ̀ pé látìgbà tí àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọdún tí a wà yìí àti ìlànà tuntun táwọn fi ń ṣe ètò ìforúkọsílẹ̀ fún gbogbo àwọn ènìyàn tó wá nífẹ̀ẹ́ láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà àbí wọ́n fẹ́ ní ìwé ìrìnnà lọ́wọ́, látìgbà tá a ti bẹ̀rẹ̀, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti wá fi orúkọ sílẹ̀ fún ìwé pásítọ̀tù yìí à kò lóǹkà, ó ti pọ̀ dáadáa. Iye rẹ̀ ló dẹ̀ wá jẹ́ 32,462. Ẹ wo, lórí ọ̀rọ̀ jápa ni o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ọ̀rọ̀ jápa kò jápa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wá sí ilẹ̀ Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti ṣe àpèjúwe wípé níbi tọ́rọ̀ dé dúró báyìí, àtúntò nìkan lọ́nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbà Gani Adams òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìbúrawọlé kan tí ó jẹ́ ìkẹfà àjọ̀dún tí wọ́n ṣe fún èèyàn kan ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídò yìí, ẹ jẹ́ kí n fi èròǹgbà mi hàn nípa ti bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí mo jẹ́ ní ilẹ̀ Yorùbá, mo ní nǹkan kan láti sọ fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá wípé èmi fúnra lára mi mo ti ṣetán láti ró ìwà ìṣọ̀kan àti àlàáfíà lágbára ní ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams sọ síwájú pé gẹ́gẹ́ bí ipò tí mo dì mú ní ilẹ̀ Yorùbá, mo gbọ́dọ̀ máa bu omi rin ìwà ìṣọ̀kan, àlàáfíà àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé òun ní lọ́kàn láti máa ṣe ìdáàbòbò fún gbogbo àwọn èròǹgbà ọmọ ilẹ̀ Yorùbá káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nígbàkúgbà, níbikíbi tí ń bá wà, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ojúṣe mi ní ilẹ̀ Yorùbá. Ó sọ sí iwájú wípé ẹ wò ó, mi ò wà nípò tí mo wà lónìí láti máa ṣe afẹ́fẹ́ yẹyẹ àbí ibi tí mo dé dúró lénìí kò dé lásán o, bí kò ṣe láti ṣe ojúṣe mi fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams sọ̀rọ̀ sí iwájú nípé ẹ wò ó, mi kò lè ṣe é nìkan, mi ò lè dá ṣe. Torí náà mo rọ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ wà lẹ́yìn odi, tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ fún àǹfààní ilẹ̀ Yorùbá láti ṣe bẹ́ẹ̀ láti ró ètò ààbò lágbára lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìwà ìṣọ̀kan àti àlàáfíà. Ó sọ ọ̀rọ̀ síwájú, bẹ́ẹ̀ bá bi mí léèrè, ọ̀rọ̀ náà pọ̀, ó pọ̀ dáadáa. Níbi tó ti wá sọ ní ìgbẹ̀yìn ni wípé gbogbo ìgbìyànjú.
Mi àti gbogbo ìyànjú àwọn ọmọ ilẹ̀ Yorùbá kò ní ṣe bẹ́ẹ̀, kò ní já sásán lórí ilẹ̀ Yorùbá yìí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ̀yà ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀ láti àná ní ìpínlẹ̀ Ògùn. Kò jẹ́ tuntun mọ́ wípé wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlákúnlé Olúọmọ, ni wọ́n ti yọ kúrò lórí oyè báyìí nípa ti bí àwọn aṣòfin tí wọ́n pọ̀ níye láàrin àwọn aṣòfin bíi 26, 26, àwọn 18, 18, ni wọ́n nawọ́ sókè wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n yọ Ọlákúnlé Olúọmọ lásìkò tí wọ́n ṣe ìpàdé wọn. Èyí ìpàdé tí ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilégbìmọ̀ aṣòfin, ìyẹn arábìnrin Bọ́láńlé Àjàyí, ṣe ẹ̀rí rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti pa ni wọ́n ti kún nígbà tí wọ́n yọ Ọlákúnlé Olúọmọ kúrò. Nígbà tí wọ́n ṣe irú eléyìí tán ni àwọn ìròyìn wá bẹ̀rẹ̀ sí jáde lọ́tùn jáde lósì wípé irú kí leléyìí ni àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kódà àwọn aṣòfin lọ́lọ́kanòjọ̀kan sọ̀rọ̀ pé ẹ wo ìgbésẹ̀ náà tó wáyé, ó wáyé látàrí pé bí Ọlákúnlé Olúọmọ bó ṣe jẹ́ ẹni tí kì í nà tán fún àwọn, ó máa ń ní ìgbéraga, àwọn ìwà rẹ̀ kò tọ́ sí ọmọlúàbí ní ilẹ̀ Yorùbá. Torí ẹ̀ àti àwọn ìwà mìíràn tí kò bójúmu làwọn ṣe gbìyànjú láti panupọ̀ láti yọ Ọlákúnlé Olúọmọ kúrò gẹ́gẹ́ bí olórí ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni àwọn èèyàn kan tí wọ́n ń sọ di mímọ̀ pé ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, ló wà lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí. Bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe yọ Ọlákúnlé Olúọmọ kúrò, òun ni ẹnìkan lára àwọn ẹni tí ń ṣe aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má bá wọn sọ ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri o, kò sí ọwọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bá a ṣe ṣe láti ṣe ṣe yẹn torí ìlọsíwájú ìpínlẹ̀ Ògùn ni. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn sọ. Lára àwọn èèyàn tó sọ̀rọ̀ yìí láti rí ẹni tuntun tí wọ́n ṣẹ̀ fi sí ipò náà, Ẹlẹ́mídé, ẹni tó wá láti ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, òun ni wọ́n gbé sí ipò yẹn lásìkò yìí. Òun ló ti wá sọ di mímọ̀ wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún kò lọ́wọ́ sí ìgbésẹ̀ yíyọ Olúọmọ kúrò ní ipò abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin o, ẹ má bá wọn sọ o, ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ni lójú Ọlọ́run. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ láàárọ̀ òye. Ẹ jẹ́ kí n lọ sí eléyìí, èyí tó jẹ́ ìròyìn ìrọ̀lẹ́ ayé. Arákùnrin kan, ẹni ọdún 25, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwatóbi Àyòkò ni wọ́n pe orúkọ rẹ̀, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló fẹ́ ṣe ohun téèyàn kan ò ṣe rí látàrí bó ṣe gbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu ara rẹ̀. Wọ́n ní eléyìí ló ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní arákùnrin yìí ló fẹ́ fi ọwọ́ ara rẹ̀ gbẹ̀mí ara rẹ̀ níbi tó ti fẹ́ fò láti ilé alájà bíi tó pọ̀ dáadáa, ó fẹ́ fò wá sílẹ̀ kó lè gba ẹ̀mí ara rẹ̀. Wọ́n níbi tó ṣe ń ṣe gbogbo ìgbìyànjú yìí lọ́wọ́ ti bá ń pé irọ́ o, ò ní lọ sí ọ̀run àrèmábọ̀ láìpẹ́ ọjọ́ rẹ̀. Wọ́n ṣàṣe ìrànlọ́wọ́ fún kódà gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Mo ní kí n mú wá fún yín lóní bẹ́lẹ̀ jáde látàrí wípé àwọn èèyàn kan wọ́n lọ́wọ́ sí ìwà fífi ènìyàn ṣe òwò ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n rí sí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí, investigating police officer, aṣojú wọn ASP Desmond Apele Apẹ̀là, òun ló ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn tó fi mọ́ ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá wípé àwọn ọmọ tí wọ́n jí gbé, àwọn ọmọ tí àwọn ọkọ àtìyàwó kan jí gbé tí wọ́n fẹ́ lọ fi ṣe òwò ẹrú, child trafficking, ní ọwọ́ ti bàbá yìí o. Àwọn sì ti ṣe bẹ́ẹ̀, àwọn ti rí ọwọ́ tó ọkọ àtìyàwó yìí, ẹni tí orúkọ wọn jẹ́ Ifeoma Aboyin àti Emmanuel Oyekere lórúkọ àwọn méjèèjì. Àwọn sì ti kó àwọn méjèèjì lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ló mú wọn di èrò ilé ẹjọ́ gíga lánàá wípé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí láti ọdún tí ó kọjá. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídúró yìí, wọ́n ní ọwọ́ ti bá àwọn méjèèjì, wọ́n sì ti kó wọn lọ sí ilé ẹjọ́. Ibi tí wọ́n dájọ́ náà sí, òun ni kí aláǹfààní láti mọ̀ nígbà tí wọ́n bá dá ẹjọ́ náà tán lásìkò yìí. Àwọn ìròyìn tá aláǹfààní láti.
Mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan láàárọ̀ yìí nìyí. Ẹ jẹ́ kí n fún eléyìí ká tó máa lọ nípa ti ilé epo, iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC àti ẹgbẹ́ alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà IPMAN ni wọ́n ti ń gbéná wojú ara wọn pé iléeṣẹ́ epo NNPCL wọ́n kọ̀ láti fún àwọn lépo, kódà wọ́n tẹsẹ̀ dúró nípa ṣíṣe ìpèsè epo sílẹ̀. Wọ́n sọ eléyìí láti ẹnu ẹni tí ń ṣe igbákejì ẹgbẹ́ IPMAN, Ahmed Fashola. Òun ló sọ eléyìí ní ìlú Àbújá lánàá wípé wò ó, gbogbo eléyìí kò dáa tó, kódà owó àwọn tó jẹ́ ti ọmọ ẹgbẹ́ àwọn tó lọ bí bílíọ̀nù 300, ₦300 billion ni ó ti wà ní ìkáwọ́ iléeṣẹ́ epo NNPC lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé gbogbo owó yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kí wọ́n lè rí epo gbà láti ọ̀dọ̀ iléeṣẹ́ epo NNPC torílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà, àlọ́ làwọn rí, àwọn kò tí ì rábọ̀ làwọn ṣe pariwo síta sọ̀rọ̀ sókè kí ọjọ́ tó lọ kó tó di wípé ó yí sí nǹkan míì. Ẹ wò ó, Ọlọ́run á bá wọn dá sí ọ̀rọ̀ aáwọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká láǹfààní láti gbé àlejò wa wọlé láàárọ̀ ní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala tó kẹ́yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti rí i pé mo ti pé méjì báyìí, wọn ní fẹ́ lómi ìṣe wá láṣẹ ọba mi aláwòrán bí. Àlejò wa ló ti wà pẹ̀lú mi nílé agodo láàárọ̀ yìí láti máa pẹ̀kẹ́ lu ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Àlejò mi, ẹ bá mi kí ara àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé ẹ kú ilé o, ṣe dáadáa lẹ̀ lájí. Àwọn kan wà lọ́sàn-án, àwọn kan wà lálẹ́, àlàáfíà la máa wà. Orúkọ mi ni Moríre Rẹ̀bí Làlọ́wà.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pè fún àtìlẹ́yìn orílẹ̀-èdè US láti wá ṣèrànlọ́wọ́ fún wa nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ sì rí sọ̀rọ̀ yìí? Ṣé a kò lè dáṣe ni nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà?
Èsì mi kò ní gùn. Ìdí ni pé látàyè Ọbásanjọ́ 1999 títí dìgbà tó kúrò ńbẹ̀, àti bó ṣe tún díje fún third term tí wọ́n jẹ́ kó lọ, tó fi kan ẹni tó kàn, tó fi kan Buhari tó lo 8 years, náà ti ń pe US, náà ń pe Germany, náà ń pe Russia. Kí láǹfààní ẹ̀? At least tí ilé yín bá ń jóná, ẹ máa pe àwọn firefighters ni kán wá quench ẹ̀ or kán try láti make sure pé kò spread out of control. Àwọn tó ti ń pè, tó ti ń pè, wọ́n kàn sign document ni tó wà record pé wọ́n sign document. Ǹjẹ́ wọ́n implement ẹ̀ bí? Wọn ò lè dá ṣe ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí di pé orílẹ̀‐èdè yìí fẹ̀ kọjá nǹkan tá à ń rò. Tí ò bá tíì sí local policing fún individual state, mi ò rò pé nǹkan tá a fẹ́ lórí ètò ààbò tó mẹ́yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa wá sópin. Ìdí ni pé mélòó nú àwọn ọlọ́pàá, mobile police, NSCDC àti So-Safe Corps tí ó ti kárí gbogbo state àti gbogbo àwọn nígun nígun nípa security apparatus wa pẹ̀lú architecture àti structure gbogbo ẹ̀, mélòó ló meet up to standard lágbàáyé or nílẹ̀ adúláwọ̀? Ẹ̀dẹ̀ ń pera ẹni giant of Africa. Giant ń bo tẹ́bi ń paráàlú.
Number two ni pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan tó ná wọn láti tọwọ́ bọ̀wé pẹ̀lú irú àwọn special unit forces tó wà pẹ̀lú CIA àti FBI tó lọ mú Osama bin Laden nígbà tí kìíní ìṣẹ̀lẹ̀ rí àyè pé 2001 ní mission yẹn ṣẹlẹ̀. Ẹni tó lead the mission yẹn, mo ka interview ẹ̀ recently tó ń sọ wípé nígbà tóun fẹ́ kúrò nílé, tóun wo ìyàwó, tóun wo ọmọ, ẹ̀mí òun sọ fún òun pé bóyá làwọn máa padà, but òun make sure pé òun yin Osama níbọn yẹn ní ojú àti gbogbo ara ẹ̀ ní ẹ̀mẹ́ta, òun dẹ̀ rí tó breathe last. When truly Nigerian government is truly, I mean, meaning business, that is pé wọ́n mean business pé MOU tẹ́ ẹ̀ ń sign yìí, paper lásán yìí, we are tired of reading newspapers, hearing this and this and this and this without implementation. Sign these people in, either US and Russia or Israel. Kò lè gbà wọ́n ní just 2 months to wipe out all of this banditry, kidnapping, the ISIS and to mention a few. Tẹ́lẹ̀, armed robbery ni a máa ń gbọ́ pé ó ṣẹlẹ̀ lóòrèkóòrè, ṣùgbọ́n nísìnyí, èèyàn mélòó lẹ fẹ́ lọ burgle ilé ẹ̀ tẹ́ máa rówó kó ń bẹ̀? But ẹ bá kidnap, tẹ́ abduct, ẹ máa rówó kó ń bẹ̀ náà. Owó tó dẹ̀ rí kó ń bẹ̀, kàn fi lavish, kàn dẹ̀ fi cash out. Ẹ jọ, à ń ṣe NIN registration fún SIM registration àti some other documentation tó necessary sí wa. A dẹ̀ tún ṣe fún àwọn àǹfààní tó wà ní banks. Kí ló ṣẹlẹ̀ tí àwọn telecom giants tó wà ní Nàìjíríà tí wọ́n lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, pẹ̀lú àwọn soldiers, pẹ̀lú àwọn NSCDC láti máa track gbogbo hidden number táwọn abductors yìí tí wọ́n ń lò? So bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá wo eléyìí, eléyìí náà fẹ́ fi ara pẹ́ ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá lélẹ́yìí ti jáde. Ìbà Gani Adams, wọ́n sọ di mímọ̀ pé àtúntò ló lè fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá. Ṣẹ́gbà pẹ̀lú nǹkan tó sọ yìí?
With due respect, wọ́n fi wọ́n joyè àwòdì, wọn ò lè gbẹ́dìẹ. Orí pépà nìkan náà ti ń sọ̀rọ̀ tàbí kán gbé máìkì sí wọn lẹ́nu àti kámẹ́rà. Kí ni rírì wọn? Kí láǹfààní wọn lágbà tán ti di Ààrẹ Ọ̀nà Kakanfò? Èèyàn lásán kọ́ ló jẹ́. Generalissimo, the whole of the southwest speaking states, àwọn náà jẹ́ bí balógun. But what has he conquered? What war has he attended? What peace and harmony has he restored to the villages táwọn herders, táwọn bandits, táwọn kidnappers wọ́n ṣe ń invade àwọn locals wa? Àwọn màmá ò lè lọ sí farm mọ́, àwọn bàbá gan ò lè lọ sí farm mọ́, àwọn ọmọ kéékèèké gan wọn ò lè lọ síbi tó yẹ kó lọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó lọ. Ẹ̀rẹ̀ ìpera yín ní generalissimo tó ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. The translation of Ààrẹ Ọ̀nà Kakanfò is generalissimo, a general, a supreme general. Ever since tí Sunday Igboho tí ó ti ń pariwo Yorùbá nation, Yorùbá nation, ó nǹkan tó lè fi pe àkíyèsí wa sí peace àti harmony nìyẹn, àti hospitality tí wọ́n mọ ilẹ̀ Yorùbá fún, because it is very very hospitable. Èwo ní Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wọn tó ń pè ní OPC? He has been clamoring for restructuring, restructuring. Are there no more ideas that he himself can implore or put up? Fine, a ní Yorùbá ní federal. If all of the kings, the first class kings, respect to your thrones and the palaces and the caps, the crown on your heads, all of you. But are you truly there representing the image of your local communities? Are you truly faithful and loyal to securing the lives and properties of your people? Ẹ̀rẹ́ pariwo restructuring, restructuring. Ṣé ẹ̀ sí láyé nígbà tó ń dàrú ni? Àbí ẹ̀ bá wọn pé wọ́n bẹ̀ nígbà táwọn ààrẹ tí wọ́n láti 1999, wọ́n wá fi ń joyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́ọ̀ mélòó lẹ lọ? If truly you want to defend the Yoruba sovereignty as the Ààrẹ Ọ̀nà Kakanfò, go back to history line and go and read the books of the Ààrẹs. From the likes of the old Oyo Empire, from the likes of the places wọ́n ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ìlọrin tẹ́lẹ̀ rí, kó tó di pé Yorùbá bẹ̀rẹ̀ sí ní jẹsẹ̀ ara wọn tí ìlú Yorùbá ò fi tòde ní. Go back to history, go and read books, and that is why history remains the best teacher in the world. Generation upon generation will come. We too, we will live.
There is no man to live forever on this earth. If the Ààrẹ truly wants to show that that is office and that title, he truly means it and is truly worthy to remain on that position, let him act and stop giving us this gibberish.
Wọ́n ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò yìí máa fún wa láwàwí mọ́, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n bọ́ sí ojú iṣẹ́ gẹ́gẹ́ bí àlejò mi ti ṣe sọ láàárọ̀ yìí. Ẹ sì mọ̀ pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí èròǹgbà rẹ̀ láti sọ síta. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sí eléyìí náà tó ń jà rìnrìn. Wọ́n yọ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ògùn lánàá, ìyẹn Ọlákúnlé Olúọmọ, wọ́n yọ kúrò lórí oyè. Awuyewuye wá ń jáde wípé ó dà wípé gómìnà ó lọ́wọ́ sí ìwà tí wọ́n fi yọ yìí. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ó ṣẹ̀ gba ipò yìí, Ẹlẹ́mìdé, sọ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn kò lọ́wọ́ sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Láfikún, wọ́n ní lára ìwà tí wọ́n fi yọ Ọlákúnlé Olúọmọ ni pé ṣíṣe owó ìlú níṣekúṣe, ìgbéraga, àìní àfojúsùn, àìní ìwà adarí tó yè koro. Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣàròpọ̀ láti fi yọ kúrò lórí oyè. Ṣé ká sọ wípé ìwà yìí àti bí wọ́n ṣe yọ ṣó lọ́wọ́ ènìyàn kan gbòógì lágbo òṣèlú nínú?
Ṣe rí, wọn ò ro gbogbo ẹ̀ pọ̀. Ìwà tó wù gangan gangan òun náà list out tó fi pé 11 charges against Olúọmọ.
11.
Ẹ má gbàgbé, màá rán yín létí nígbà tí gómìnà wọlé tó fẹ́ yan cabinet ẹ̀, ẹni tó yọ lánàá bíi jìgá yìí, he was imposed on the people, the parliament. He was imposed by the governor.
Wọ́n kàn nípa fáwọn
Tí bẹ́ẹ̀ ni tí kò dẹ̀ go down well pẹ̀lú àwọn ilé ìgbìmọ̀.
Ilé ìgbìmọ̀, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin.
Bẹ́ẹ̀ ni, kò go down well pẹ̀lú wọn. But kí ló fẹ́ ṣe? Number one citizen of the state ló yàn. Ẹni tó ṣe wá take over from Olúọmọ yìí náà, they used to be padi padi. But ẹni tó yẹ kó bẹ̀rẹ̀ láti primary one, tẹ́ gbé lọ sí primary three, what knowledge, what experience? Ìwà inú ẹ̀ náà ló máa wò. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wù. Lóòótọ́ ló kówó jẹ. Àwọn owó táwọn kọ̀ọ̀kan gbòógì láti Senate, House of Representatives tó ń fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn, Olúọmọ nìkan ló ń dáná, gẹ́gẹ́ bí àlàyé tó wà nínú ìròyìn tó jáde lánàá ní Ogun State House of Assembly.
Ìròyìn.
Òun nìkan ló ń dáná gbogbo owó, bíi ká sọ pé owó wardrobe ni, owó transport allowance ni, owó petrol kìíní kan ní nǹkan kan. Olúọmọ nìkan ló ń dáná gẹ́gẹ́ bí ìròyìn tí ó jáde lánàá. Ìwà pé kí n kọ̀yìn Samuel àti Samuel kejì, kí n kọ̀yìn wọn mọ́ra wọn, kí wọ́n pé ẹ ṣẹ́gun, àárín wọn máa tó dàrú lọ́la. He brought in divisions to the house. House tó yẹ kó wà with unity, tó yẹ kó wà united, he brought in division. He squandered a lot of things. Àwọn budget kankan wà tó yẹ pé wọ́n á kàn gbọ́ pé wọ́n rí ìdí ẹ̀ ní ibi ibo lówó wọlé sí.
Wọ́n mọ̀.
Wọn ò mọ̀. And he felt while he was a speaker, he felt he is untouchable. Ó yẹ kó wà ní house lánàá gẹ́gẹ́ bí speaker, but he was busy with Mr. Governor somewhere else. Ṣé assignment ẹ nìyẹn? You all campaign for representation of your people, but when you get there, you keep on moving this your kangaroo movement just because you want to enrich your pocket. Abacha tó kówó mi lánàá, níbo ló wà nítorí Ọlọ́run? Emefiele, níbo ló wà ń sìn? Ǹjọ́ gbádùn owó tóun náà kó jẹ? Wọn ò ní gbádùn náà ni. Gbogbo yín tẹ́ bá ti ń wà nípò tó yẹ pé ẹ máa ń dà lúrú ni, ẹ dẹ̀ máa ń mú ebi àti ìṣẹ́ àtòṣì bá aráàlú ni, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ gbádùn. But ìwọ tó bá ṣe eré, the only president ever Nigeria has experienced since civilian rule happens to be the late Umaru Musa Yar'Adua. Ó fẹ́ ṣe dáadáa tó dẹ̀ gbìyànjú. I think his reign was the last time we ever bought fuel for cheapest price ever.
Ikú lórí mu lọ.
Ó fẹ́ ṣe é, ó dẹ̀ gbìyànjú, ṣùgbọ́n tó kò sẹ́ni tó lówó kú lọ́wọ́. Bí Haúsá máa ṣe sọ̀rọ̀, wọ́n á ní mutuwa rigan kowa.
Ìtumọ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo wa la dáṣọ́ ọkú, a máa gbé wọ ọjọ́ kan tá ò mọ̀. Ọjọ́ kan la wáyé tá a sunkún wáyé. Ọ̀pọ̀ rẹ̀ ló máa sunkún kúrò láyé látara ìwà tó bá wù.
Agbanú ẹ̀jẹ̀ wá sáyé. But ẹ̀bẹ̀ tá à ń bẹ lọ́run ni pé ìwọ tó bá ń ṣe dáadáa, kọ́lọ̀ máa ká gbanú ẹ̀jẹ̀ padà sí yamọ̀lì kìyàmọ̀.
Àmín. Àmín, àmín.
Wọ́n yọ olú ọmọ torí pé ó ṣìwà wù kó yẹ pé bí wọ́n ru ọ̀rọ̀ mọ́.
Ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá ṣe eré, wọ́n á sọ.
Wọ́n sọ.
Tó bá dẹ̀ ṣe eré, wọ́n á sọ.
Eléyìí kó máa rókìkì lọ́wọ́ àwọn tí wọ́n ṣì ń rìn ní ìlànà yìí. Ìbádàrà kẹ́ ṣe kí ni kẹ́ túyàn lásìkò yìí. Ẹ wò ó, níbí la ó ti máa ṣe bí ẹni lọ láàárọ̀ yìí. Wọ́n ní wọ́n fẹ́ ta ibùdó agbára power plant márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ fún bílíọ̀nù 1 dọ́là. Márùn-ún ló fẹ́ ta o.
Kọ́ta.
Kí lẹ rí? Ṣé kọ́ta?
Kọ́ta.
Kọ́ta. Ọ̀dà, ẹ ti gbọ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní kí wọ́n tà á.
Kọ́ta, kọ́ fowó ẹ̀ káàkiri ìlú.
Kọ́ ṣàfẹ́wọ́ ẹ̀. Ọlọ́run jẹ́ ṣe o. Ẹ wo oníyanṣe ọlọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Àlejò mi, ẹ bá mi dágbére fáwọn ará.
Orúkọ mi ni Moríire Rẹ̀bílà Làwà. Ó dìgbà kan náà.
Ẹ wo àfi tèmi nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà wọn mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èyíkéyìí ìròyìn tẹ́ fẹ́fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.